Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed tí ó gbé ní ìpínlẹ̀ Rivers. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn alákòóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu ló ti mú ayé rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka ti ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò sí ohun tó jọ ọ́ wípé wọ́n ti yọ̀ǹda Nnamdi Kanu. Látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀pa tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tí ó kọjá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fà sẹ́yìn nípa ti ẹ̀sùn tí wọ́n fi kan Oríyọmí Hamzat àti Olórí Naomi. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti kéde ìgbésẹ̀ tuntun ní apá ibìkan tí wọ́n sì pagi ìkìlọ̀ fún àwọn Gaza láti dẹ́kun àwọn ìwà tí wọ́n hù ní àwọn agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Zimbabwe ló ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìlú Uyo. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin tó fi mọ́ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kéde ìgbésẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà tí ó jẹ́ ti ọdún 1999. Wọ́n bu ọwọ́ lu ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí láti rí pé gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ni ó ní ojútùú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó di lẹ́yìn oṣù 6 kí ààrẹ tó lè sọ nǹkan èyí tó kàn fún ti ìjọba ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ní òní ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti gbà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí àwọn ìgbìmọ̀ sì ti jókòó lé lórí láti sọ àwọn nǹkan bí ó ṣe rí lérògbà wọn. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ ti àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbésẹ̀ èyí tí ó gbé láti kéde ìgbésẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bí ẹ wá gbàgbé lákòótán, wọn ní àwọn nǹkan wọ̀nyí ni ó ṣe pàtàkì láti jẹ́ kí ètò òfin lórílẹ̀‐èdè Nàìjíríà kó jẹ́ èyí tí ó fi ẹsẹ̀ múlẹ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mú ayé rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì ṣe apá kan jà mọ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Túnjí Òjó, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday òní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní ìdàgbàsókè nípa ti ìwé ìrìnnà pásítọ̀tù àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ibùdó kan tí yóò máa rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn ààlà bọ́dà ti orílẹ̀-èdè Nàìjíríà àti ti orílẹ̀-èdè mìíràn tó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ojútùú sí ìṣòro ètò ààbò bẹ̀ láti má fi àyè gba àwọn oníwà ọ̀daràn láti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe láti rí pé ìrọ̀rùn dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan tó jẹ wọ́n lógún. Ilé ẹjọ́ gíga ẹ̀ka ti ètò ìdájọ́ láti ẹnu ìgbìmọ̀ Ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ti pa láṣẹ wípé kí wọ́n lọ yọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun, lọ́jọ́bọ̀ Thursday òní. Níbẹ̀ ni wọ́n ti ṣe àpèjúwe irúfẹ́ ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nnamdi Kanu pẹ̀lú ẹjọ́ tó wà ní iwájú adájọ́ Kékeré Ẹkùn lásìkò yìí. Ìgbìmọ̀ náà wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tí wọ́n gbérúfẹ́ ìròyìn yìí káàkiri ni kí wọ́n lọ tọwọ́ ọmọ wọn baṣọ, kí wọ́n yé ṣì àwọn ènìyàn lọ́nà mọ́. Bí ẹ kò bá gbàgbé wípé Nnamdi Kanu ló ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe adájọ́ àgbà tí ó jókòó ti ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó ń ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú rírólé apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ adájọ́ àgbà mìíràn, James Ọmọ́tọ̀ṣọ́, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa tẹ̀síwájú nípa ti ẹjọ́ àti àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan yìí tí wọ́n fi kan Nnamdi Kanu. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìgbàgbọ́ wà pé Nnamdi Kanu ni yóò máa fi ara hàn ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday ọ̀la. Látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀pa mọ́lẹ̀ tó wáyé láàrin àwọn ọmọ kéékèèké ní ìlú Ìbàdàn lọ́dún tí ó kọjá, ẹni tí ń ṣe adájọ́ àgbà Ọládìran Akíntọ́lá ti ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti fi ọjọ́bọ̀ Thursday òní wọ́gilé gbogbo àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n ti fi kan olórí Naomi Ògúnwùsì àti gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat àti ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga girama Islam Bashorun Islamic High School Abdullahi Fasasi. Àkójọpọ̀ àwọn oníròyìn ló fi ìdí rẹ̀ múlẹ̀ lónìí wípé adájọ́ Akíntọ́lá ni ó ti pa á láṣẹ wípé kí wọ́n yọ̀ǹda gbogbo ohun tí wọ́n gbà bí ìwé ìrìnnà fún àwọn tí wọ́n ti gbà lọ́wọ́ wọn lórí ẹjọ́ náà. Lásìkò tí ẹjọ́ náà lọ ní ilé ẹjọ́ lónìí ni wọ́n ti gba àwọn ènìyàn bíi olórí Naomi Ògúnwùsì, Oríyọmí Hamzat àti ẹnì kẹta wọn lámọ̀ràn wípé kí wọ́n gbìyànjú láti gbégi dínà irúfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá nítorí ọjọ́ iwájú. Ẹni tí wọ́n ṣe adájọ́ àgbà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Àìkámọ̀ ni ẹni tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé wọn ní ilé ẹjọ́ lónìí ló ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó yọrí sí ikú fún àwọn ọmọdé kéékèèké èyí tí ó sì kọ àwọn lóminú. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ látàrí àwọn ìwà kan èyí tí àwọn kò lè sọ wípé ó wáyé láti ọ̀run wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bá a dé ilé ẹjọ́ lónìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fà sẹ́yìn láti ká ẹsẹ̀ gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Oríyọmí Hamzat àti ẹni tí ń ṣe olórí àná Naomi Ṣílẹ̀kùn Ọlá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé pé àwọn ọmọ 25 ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀pa èyí tí ó wáyé ní ilé ẹ̀kọ́ girama Báṣọ̀run ní ìlú Ìbàdàn nínú oṣù kejìlá ọdún 2024. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè Israel ni wọ́n ti kéde ìgbésẹ̀ kan ní ìlú Gaza ní ọjọ́rú àná. Bákan náà ni wọ́n pa á láṣẹ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè náà láti ṣe ìdápadà àwọn èèyàn tí ó wà ní ìhámọ́ wọn, kí wọ́n sì yọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára ikọ̀ Hamas kúrò ní ọ̀dọ̀ wọn. Orílẹ̀-èdè Israel ni wọ́n sọ ọ́ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí wípé ìkọlù kan wáyé ní agbègbè Gaza gẹ́gẹ́ bí àwọn ikọ̀ ọmọ ológun Hamas ti ṣe jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àwọn ti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí kan láti pàgì ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé àwọn agbègbè tí wọ́n wà ní ìlú Gaza ni wọ́n ti fún ní ìkìlọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀yìn, gẹ́gẹ́ bí alákòóso ní orílẹ̀-èdè Israel Katz ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní eléyìí ni ó wáyé nípasẹ̀ ọ̀rọ̀ àmọ̀ràn tó wá láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè United States, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kí wọ́n dá gbogbo àwọn èèyàn tí ikọ̀ Hamas ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi sínú ìgbèkùn wọn padà síbi tí wọ́n ti ṣẹ̀ wá.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Zimbabwe, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Knowledge Musona, òun ni ó ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìlú Uyo tí wọ́n bá pàdé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Zimbabwe yìí ni wọ́n wà ní ìsàlẹ̀ pátápátá nínú ìsọ̀rí èyí tí wọ́n wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù wọn ló ti sọ di mímọ̀ wípé àfojúsùn àwọn ni kí àwọn kọ́kọ́ ṣe àṣeyọrí lọ́jọ́bọ̀ Thursday òní nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Super Eagles ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Ó sọ di mímọ̀ pé inú òun dùn gẹ́gẹ́ bí òun ṣe padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè Zimbabwe, tí òun sì fi ojú sọ́nà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù láti jọ ṣe àṣeyọrí papọ̀ kí àwọn sì lè na dábìí ọdún rọ̀bí òwe ní ọjọ́ iwájú. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbésẹ̀ tó gbé sí ìpínlẹ̀ Rivers. Alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mú ayé rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sóhun tí ó jọ wípé wọ́n ti pàṣẹ òmìnira fún Nnamdi Kanu. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti wọ́gi lé àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kan olórí àná Naomi Sílẹ̀kùnọlá, gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat tó fi mọ́ ẹnì kẹta wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti kéde ìgbésẹ̀ kan ní ìlú Gaza tí wọ́n sì pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ń gbé ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe ni ó ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Ìṣẹ́gun tí ó ń bọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.